Hear me.
Gbọ́ mi.
You are there.
Ó wà ńbẹ̀ yẹn.
You are tired of the present situation.
Ayé ẹ ti sú ẹ.
Oh, you can't take it no more.
Ó lè gbà mọ́.
The challenges you are facing is so powerful.
Àwọn ìpèníjà tó ń wá lágbára jù ẹ lọ.
You may have even seen various power, but nothing changes.
Ohun tí ẹ ti rí oríṣiríṣi agbára ṣùgbọ́n ayé ti wà ńbẹ̀ náà ni.
Hear me.
Gbọ́ mi.
I came with good news.
Mo wá pẹ̀lú ìròyìn ayọ̀.
Oh, somebody shout good news.
Ó pariwo ìròyìn ayọ̀.
Land of Oil Prophetic Ministry have come with a powerful program.
Land of Oil Prophetic Ministry, wọ́n ti wá pẹ̀lú ètò kan tó lágbára.
Team power versus power.
Agbára ságbára.
Power versus power.
Agbára ságbára.
If you don't know, this program will take place on Friday, 8th of December.
Tó o bá mọ̀. Ètò yìí máa wáyé ní ọjọ́ kẹjọ oṣù kejìlá.
Exactly 7 p.m. till down.
Látago 7 títí kanlẹ̀.
It will take place at Agege Stadium, Lagos State.
Ó máa wáyé ní pápá ìṣeré Agége nílùú Èkó.
See, all those powers that have been cornerizing your life,
Wọ́n. Gbogbo àwọn agbára tó ti ń wá kọ́nà yẹ kiri.
they will become powerless on that day.
Wọ́n á di aláìlágbára lọ́jọ́ yẹn.
Because the greatest power of all, it will go into kundurize.
Ẹ́ ìtorí agbára tó jagbára lọ. Wọ́n máa lù wọ́n ní kùmọ̀ lórí.
Make sure you are there.
Táwọn ẹgbẹ́ láti wà ń bẹ̀.
Because there will be power there.
I can feel it.
There will be power there.
I can feel it.
There will be power.